Mi kí n wá jọba.
Ọba bíi ti báwo? Kémi wá jẹ ọba. Ọkú ẹgbẹ́ mi ò jọba mọ́.
Ìwọ ìyàwó rẹ ti jẹ ọba, àfi kó gbà fọlọ́run kó máa wòran.
Láyé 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 láyé, mi ò lè gbárù ẹ̀.
Kò sí ọba tí bá ti ń jẹ nílùú ọ̀hún tó bá ti ń gorí àlééfà báyìí, yóò gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra.
Ó ti kúrò lóbìnrin o, ó ti di ọkùnrin lónìí.
Kí ló ṣe salary yín?
Wọ́n ti san.
Àti ìrà láti. Salary kí lẹ̀ rẹ̀? Kí ló há yín lẹ́nu? Ẹrú mi ti lẹ́kọ̀ọ́ o. Bẹ́ẹ̀ náà lẹ ṣe máa rán òun náà ṣẹ́ o.
Ọ̀rọ̀ ló ti wá délẹ̀ báyìí, kí la máa ṣe?
Ẹ mọ̀ tú ni.
Ọba ni mí o, àlẹ́ ìbá ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo mọ̀ ọmọ mi fẹ̀kẹ́ nílé lórí mọ́ ni.
Àjòjì gòdògbò.
Still trending.
Ẹ má máa forí jálẹ̀ agbọ́n o à. Àkùkọ ìyàgò kan. Ẹ má máa forí jálẹ̀ agbọ́n o ẹ́. Àkùkọ ìyàgò kan. Ẹni forí jálẹ̀ agbọ́n, agbọ́n ta ni àtàdé.
Kí ni issue tí patient yìí?
Àti ìjẹta ni wọ́n ti ń rọbí tí wọn ò dẹ̀ bímọ. Ara dẹ̀ ni wọ́n gan, so a wá try láti prepare wọn fún CS lánàá, ṣùgbọ́n result scan wọn bá wa lẹ́rù gan.
Result scan ọ̀hún wá dà?
Wà lọ́wọ́ Dr. Lai.
Mo ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ pẹ̀lẹ́.
Àbí k'Elédùmarè máa ṣọ́ wa. Àkùkọ ìyàgò kan. Ọ̀ràn lọ́dà kútẹ́lú. Ọ̀ràn lọ́dà òhà èé. Ká má ṣe rìnrìn
Màmá, ta lè dúró dè?
Ìyàwó ọmọ mi ní rọbí láti jẹta. Àṣírò mi ra rẹ̀ jẹ́. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ ayé sọ mí lẹ́nu.
Èmi lọkọ ẹ, ẹ jọ̀ọ́, kí nìkan ta tún lè ṣe, ẹ jọ̀ọ́.
Mi ò bá gbogbo yín lọ́rọ̀. Màmá ẹ̀yin gan-an ni mo bá lọ́rọ̀. Ẹ dìde.
Ọkọ mi, orókún yọ mí lẹ́nu. Àti dìde náà ní sọ̀rọ̀ tí mo ní ilé dìde. Wọ́n fi mí jókòó bíi náà ni. Orókún ń dà mí láàmú.
Mo ní kẹ́ ẹ dìde. Ẹ lórúkún yan yín lẹ́nu. Ṣé èrò kí mo bá yín ṣeré ni? Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá. Wípé kẹ́ ẹ dìde, tẹ́ ẹ bá dẹ̀ dìde, àrá máa sán nísinsìnyí, á pa ẹ bàgẹ̀bàgẹ̀. Ẹ dìde! Ẹ bá mi. Ẹ dìde ni. Ẹ bọ́ báyìí.
Ọ̀gá ọ̀, ayé níkà ọ̀.
Mami. Kí lélẹ̀? Arákùnrin, farabalẹ̀ ń sìn ọ́. Ìyàwó ẹ̀ àtòbí wọn sìn. Màmá, ẹ bọ́ síta nísìn kí tilé ìyá mi tó kùn. Ẹ.
A dúpẹ́ o, congratulations sir, ìyàwó yín ti bímọ.
Dé gbogbo bíbá yìí á ti pín fún wọn.
Ẹ ó sì kú bíi pákéjì mẹ́ta tá a sì fẹ́ pín náà, tó jẹ́ ká lọ wá bá a ṣe fẹ́ pín.
Fọlákẹ́, ẹ̀wà, rice àti gàrí tá à ń pín káàkiri yìí, ṣé báwa náà máa ń jẹ ńlé wa náà? Ṣé bá ní family ilé, jẹ́ ká gbé yòókù lọlé káwa náà lọ kó sílẹ̀ àbí ká kó fáwọn family wa.
Ṣé léwé kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ìjọba fún wa ní nǹkan pé ká lọ pín, wọ́n wá ní ká gbé yòókù lọlé ká lọ jẹ. Wọn kì í ṣe bẹ́ẹ̀ náà, nǹkan tá à ń jẹ kọ́ là ń tà. Nígbà tó ṣe pé wọ́n pẹ́ lówó oṣù, wọ́n ṣàpẹ́ lówó oṣù, wọn kì í ṣe bẹ́ẹ̀ náà. Ibẹ̀ gangan ni corruption ti ń bẹ̀rẹ̀.
Kò búrò, kò sí wàhálà, lockdown máa wá wọn káàkiri.
Tó jẹ́ ká lọ wá bá ṣe fẹ́.
Kí ni ẹ?
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ náà?
Kí wọ́n lè stop mọ́tò.
Ṣaléwá àjẹmà ni.
Ẹ̀yin ọmọ yìí, bó lẹ ti ṣe nǹkan mọ̀dé o. Kílẹ̀ ń wò tẹ́ fi kan tẹ́ fi padà aládìẹ. Adìẹ ìyá gbóǹkan òun lẹ́pa nǹkan ti dé. Ẹ ti ṣe mẹ́wàá kódà ọkọjá, ẹ ti ṣe mẹ́wàá, bó lẹ ṣe ṣe ṣé ẹ̀rí náà ni.
Ẹ má bínú, àti ẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ gan-an.
Àbẹ́ ẹ̀ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀ bí bó ṣé ẹ kọjú àpò wa mọ́tò nàbó ojújú wa mọ́tò tó fi mọ bó ṣe padì ẹlẹ́dìẹ̀ kí ló wá kí ló yà gbàdọ̀ sí ọ lẹ́nu panudé. Sẹ́ẹ̀rí ẹjọ́ kí wọ́n jẹ́ ntàn yín, adìẹ yìí ó ṣe pàtàkì sí ìyá ju nǹkan mi lọ.
Ẹ má bínú, mò ń bọ̀.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ mọ̀ rẹ o, níbo ni ìyá ẹ̀ náà wà á lọ báyìí ní ìsìn àbí tálábà wá pépè?
Ẹ wo, ẹ gbà, ó máa cover adìẹ yẹn.
Kọ́fà kínni? Ṣé nǹkan ò sí ọ? Mo ní ṣé nǹkan ò bàjẹ́ lára rẹ? Kí la gbé kí lẹ jù? Ó ní ẹ̀pàdé ọlọ́kọ́ wa. Ṣé wọ́n sọ fún ọ pé mo ládìí? Aládìí ẹ̀yà gbọ́n nǹkan lẹ pa. Àwọn kówó wèrè kan bọ̀ pé kí n fi sówó adìẹ. Ṣé mi mo ládìẹ ni? Ó wá gbà mí, ó rà mí kalẹ̀. Ṣé mi mo ládìẹ ni? Wọ́n sì àfọwọ́ bẹ̀ mí. Àníyàn gbọ́n nǹkan ló ládìẹ. Àbí ṣé tí ń dùn yín ni?
Ẹ mú wa lọ sọ́dọ̀ òun ká lọ bẹ̀
Mú yín lọ dáa, ọ̀rọ̀ lẹ́dá, ẹ ti ṣe nǹkan. Kódà ẹ ṣe mẹ́wàá pàápàá. Ọmọ yìí ò mọ bí ṣe ń lọ. Mọ́mọ́, èmi ni ẹ ra ẹ pẹ̀lẹ́ ní sẹ́wọ̀n pẹ́ wà nulẹ̀.
Ẹrù èèmọ̀ wà ní ẹ̀yìn kùlé lọ́hùn ni.
Ẹ àwọn ọmọ yìí ni wọ́n ṣèṣì pa adìẹ yín. Wọ́n á sọ fún wọn pé.
Ẹ̀yin ọmọ tẹ́ wàá ń pín oúnjẹ fún wa ní ìlú wa kọ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, àwa náà ni. Èyí tó tiẹ̀ kù gan làwa bá ṣe fẹ́ pín. Àwa mọ̀ bóyá ti pín dọ́dọ̀ yín àti ẹ̀mọ́ pa ti pa díẹ̀.
Ẹ ti pín oúnjẹ fún mi, ẹ bá ń gbé bá ń gbádìí.
Wọ́n gbé wá.
Ọlọ́run ní ọjọ́ rẹ̀ pé ikú ọkọ̀ lòun ò kú ni. Ṣẹ́gbọ́ ó ṣèṣì ni.
Ẹ ṣé mà.
Ẹ̀bẹ̀ yìí lẹ ń pín jẹ fún wa.
Bẹ́ẹ̀ ni mà.
Màmá, ọ̀rọ̀ adìẹ yẹn mistake ni, ẹ gba 5,000 naira mà.
Owó kíni?
Ẹ gbà lọ́wọ́ wọn 5,000.
Ẹ dákun jẹ́ gbọ́rọ̀. Mo lówó kíni? Bí mo bá gba owó lọ́wọ́ yín, ọ̀hún ni mo jẹ. Ọ̀hún. Ẹ má bá ti ń lọ, ẹ ṣoríire.
Ẹ ṣé mọ́.
Kí ló dé? Kí ló dé oògùn fọ́n fọ́n kí n tiẹ̀?
Ẹ ní kí wọ́n máa lọ àbí láì gbowó.
Ìgbà bàbá sì gbọ́ ọgbà.
Ó ti padà yé mi.
Ẹ ṣé gan ma.
Ṣé pé kí wọ́n máa lọ ní? Ìyá wa.
Ẹ ǹlẹ́ o, kí ló tún dé?
Mo ní kí wọ́n máa lọ.
Wọ́n máa lọ.
Ẹ fowó.
Àní wọ́n máa lọ.
Fọlákẹ́, kí ni ká máa lọ náà?
Ẹ bọ́ ẹ dákun, ẹ má bínú.
Màmá, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé fẹ́ para yín sí mi lọ́rùn ni? Ọlọ́mọ máa jẹ́ kí n ṣoore dáràn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ara ọmọ ló ta mí, ara ọmọ ló ta mí. Ẹnìkan náà ni ó sábẹ́ yìí náà. Ṣẹ́ẹ̀sì máa wò ó nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún wa nù lùi a ó kù mọ́ lórí, pàápàá jùlọ fẹ́mi àtàwọn ọmọ mi tẹ́ẹ̀fi débi tẹ́ẹ̀ débi ó pa wá kú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ padà sọ́dọ̀ ìyá gbóǹkan.
Ẹ lọ bẹ̀ dáadáa, kẹ wá ní kó súre fún yín, kẹsì fún lówó ló bá tán.
Bọ̀ sí yín gan pọ̀. Kí ló dé? Ẹ̀yin lẹ́ ń gba wájú, lẹ́ ń gbẹ̀yìn. Alẹ́ ẹ̀rọ ọ̀rọ̀ òun gan sef. Ẹ̀yin ló kó àìsàn, ó kó àìwo. Kí ló dé? Ìyá tẹ̀dẹ̀ pìrìsẹ́ǹtì lálẹ́ ìdá yẹn. Ìyá yẹn gangan ló sọ fún wa ká máa lọ. Àwọn yọ̀ǹda. Kí ni títí yín gangan ná? Ah, ẹ wá fẹ́ ẹ wá kó sẹ́ni mọ́tò, ẹ fẹ́ pa ẹ̀yin sí. Oh, okay. ₦5,000 yẹn ló jọ yín lójú. Okay, ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà lọ́wọ́ mi náà.
Ẹ gbà náà. Ẹ gbà.
Ẹ wò, ẹ má bínú o, kò tó bá òun. Èmi ò mọ̀ pé inú máa tètè bí ọ̀dà. Wọ́n bá pé mo ti ṣẹ̀yìn àbí mo ti bí, ẹ dákun, ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yín.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ má kó bá mi o, oore ni mo ṣe, ẹ má jẹ́ kó dibi mọ́ mi lọ́wọ́.
Jọjọ́ máa lọ. Èmi tẹ̀ mo jẹ̀bi, ẹ̀ bá ti kó síbẹ̀ kó fi mọ́tò yẹn kó fi rú ẹ̀jẹ̀ yín dànù.
Ẹ má jẹ́ kí oore mi kó dibi mọ́ mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run.
Ẹ má má bínú, mo mọ̀ fi ru yọ yín. Ọlọ́run sọ yín o, ṣé fújọ ni o. Mo fọlọ́run sọ yín.
Ẹ má máa forí jálẹ̀ agbọ́n o à. Àkùkọ ìyàgbó kan. Ẹ má máa forí jálẹ̀ agbọ́n
Mọ́mì, ẹ ń tẹ máa ń yọ mí lẹ́nu pé kì í ṣáà mú wá, kì í mú wá, kì í mú wá. Òun ni mo ti mú wá yìí o.
Mo dúpẹ́, mo dúpẹ́ Olúwa. Mo dúpẹ́, mo dúpẹ́ Olúwa. Mo dúpẹ́, mo dúpẹ́ Olúwa. Jésù, ẹ máa ṣeun. Ah, mo sọ bẹ́ẹ̀ náà, ẹ̀rù kọ́kọ́ ń bà mí pé ìwọ Ọlọ́run, ọmọ tá a ní kó mú ìyàwó wálé tó ń yí mi báyìí, yí mi báyìí, ó máa pé tó wá máa lọ gbóbìnrin obìnrin tí ò ní ṣe rí rárá ló máa gbé wá. Àmọ́ nígbà tẹ́lẹ̀dá mi ò ní gbàbọ̀dé, ó fún mi lọ́mọ tó rẹwà, tó níwà, tó wá láti ilé ire, tán bí ire. Wọ́n ní ojú ló mọ ohun tó yónú, ìdodo nìdajì ara. Ẹwà rèé, ìwà rèé, ọmọ ló fine báyìí. Ah, káàbọ̀ sínú ilé mi.
Màámi, èèyàn tẹ̀sẹ̀ meet for the first time, ẹ tí ẹ mọ olóyàn tó jẹ́, ẹ mọ olúwa tó wà lọ́wọ́ ẹ, ṣé ẹwà nìkan la fẹ́ jẹ ni? Ṣé ẹ mọ̀ pé ìgbà míì gan ojú á máa tọ̀yàn tó yẹ pé èèyàn ò ní mọ ẹwà tó wà nínú Ṣé o wà alright ṣá?
Ó dàbí kó ní òpin ṣá.
Ah. Wo, ẹ má tún bẹ̀rẹ̀ yẹn jèrè, ẹ má bẹ̀rẹ̀ yẹn.
Ẹ kí ni mi ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn?
Ẹ̀yẹ̀ ń wo tó lè sọ ọdún ẹ̀.
Ẹ má bẹ̀rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ kò excuse wa.
Fi sílẹ̀, ṣé kò rán láti sọ̀rọ̀ ni? Opinion tiẹ̀ ló ń sọ yẹn. Èmi dẹ̀ ni mo ní ọmọ tí mo fẹ́ fẹ́. Àbí? Èmi ni màá sọ yes or no. Èmi dẹ̀ ti sọ yes. Sórí tèmi rí yìí, ojú la ti mọ ọbẹ̀ tí ò ní lè. Ẹnu báyìí la ti máa mọ ọbẹ̀ tí ò ní níyọ̀. Ìdodo nìdajì ara. Ọmọ tèmi ń wò yìí, ó rẹwà, ó níwà. Ọkọ mi, má bínú jèrè ìyàwó mi. Kí ni orúkọ ẹ? Ọmọ ìlú wo ni? Àti wípé mọ́mí àti dáàdì ńkọ́?
Yes ma, ọmọ Ọ̀yọ́ ni mí mà. Orúkọ mi ni Fọlákẹ́ Akínmọ̀rin.
Àbí o wà related mọ́ former governor wa?
Bàbá mi.
Mo ṣe oríire o, Excellency, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Excellency kí ni bàbá òun yóò ṣe dáadáa? Àwọn ọmọ rí dá. Kí ni ṣó?
Uncle Wale, mo understand nǹkan tẹ́ ẹ sọ. Ṣé rí nǹkan tẹ́ ẹ sọ yìí, everybody ló máa ń sọ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má worry. As a matter of fact, èmi àti mọ́mì a jọ share ideology pẹ̀lú daddy. So ẹ má worry. Èmi àti mọ́mì a jọ gbé àti daddy. So ẹ má worry, ẹ relax ara yín ṣe gbọ́. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ṣé o rí farabalẹ̀? Mo sọ fún àwọn ọmọ ìjọ pé ìwà
Màámi.
Ó dà kó ní o.
Ṣé irú bí tẹ́tẹ́ ká lọ gbéyàwó lélẹ̀, ṣé ibi ilé tó jẹ́ pé wọ́n ti were used to divorce, kọ́kọ́ máa gbé ṣòkòtò kí àwọn máa gbé kàlàbà?
Will you just shut up your mouth? Mo dẹ̀ ń wẹ̀ òun wẹ̀. Mo lè gbá etí ẹ.
Ah, má ṣe yẹn o.
Tí màá gbá etí.
Má ṣe yẹn, má ṣe yẹn, ọkọ mi. Má bínú. Má bínú.
Mọ́mí, ẹ jẹ́ kí n rí yín.
Ó dà ní ṣe.
Fúnra ẹ̀ ń bèrè o. Fúnra ẹ̀ ń bèrè.
Má fọwọ́ kan mọ́.
Tó bá sọ̀rọ̀ kan. Wọ́n bọ̀ jàre bébí.
Ìyàwó mi, mò ń bọ̀ wá. Má dà ní ìṣàwáṣe. Ìwọ àti ẹlẹ́ máa ṣọ̀rẹ́ gbẹ̀yìn. Kí ni?
Hey, doctor. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ diagnose gangan?
Sir, a ṣì máa ní láti observe wọn fún bíi 24 hours because Nǹkan tí.
Doctor, doctor, I'm sorry. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín náà?
Dr. Kuye.
Good, Dr. Kuye. Ẹ jọ̀ọ́, ẹ má fi nǹkan kan pamọ́ fún mi. Ẹ má lo medical terms kankan fún mi. The same medical profession la.
Oh, good.
Yeah, I'm a pharmacist. Ṣẹlẹ̀ rí lady tó sùn síbí, ìyàwó àfẹ́sọ́nà mi ni. So please tell me everything you need to tell me, okay? Ẹ má fi kankan pamọ́ fún mi.
It's alright. Ó dájú jẹ́ pé medical line kan náà lájọ wa.
Yes.
To be honest with you, sir, I'm confused so far. Yeah, because temperature wọn normal, heartbeat wọn náà normal. As a matter of fact, everything no normal. Apart from bí wọ́n ṣe ń pariwo tó ń ranjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So the only thing tí mo lè sọ medically nsìn ni wípé ó dàbí mental issue ni. Yeah, that's what, yeah, mental issue. That's why tí mo sọ pé a máa need láti observe wọn fún bíi 24 hours. And again, mo ti pe colleague mi kan tó jẹ́ psychiatrist láti wá observe wọn.
Fọlákẹ́ tèmi mental issue. Ah, Fọlákẹ́ mental kẹ́.
Mental problem kẹ. Mental problem bíi ti báwo? Hey, mo dáràn, ẹlẹ́dàá mi ṣàánú mi o, ọmọ gómìnà mú lé mi, ó ní mental problem. Ṣọ́gbà ẹ̀wọ̀n kan la máa kú sí báyìí. Ẹ báre.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Dúró ná, dúró ná, jẹ́wọ́ fún mi, ṣé ó sọ fún ẹ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe òun tẹ́lẹ̀ ni?
Kò sọ kankan fún mi, èmi àti ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ gan, kò sọ fún mi pé irú ẹ̀ ṣe òun rí rárá.
Kò jẹ́ sọrú ẹ̀, obìnrin wọn ló máa sọ fún yín pé òun ya wèrè àbí ọ̀làngànà òun. Bóyá màmá mi àjogúnbá ni, ó jogúnbá ni bóyá wà.
Ó dà ipò ìyá wèrè ṣá, ó dà ipò ní òpè ṣá. Ó bàbá tẹ̀ wá sí ọ.
Gbogbo àlùfáà náà ní à.
Are you mad?
Ìwọ náà fẹ́ gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún gèrè à. Má bínú ọkọ mi, ara ẹ̀ máa yá, gbẹ́nu sọ̀hún.
Ètò bá ti jí, oògùn yẹn ni kọ́ kọ́kọ́ lò. Wọ́n sì lè lo yẹn kó tó jẹun. Ètò bá lò tán, wọ́n lè jẹun. Make sure kó òun kọ́kọ́ lò lẹ́sẹ̀kẹsẹ̀. Okay. Máa lọ sí. Kí ló ṣe tó ń gbọ́n kọ́nà professional? Ṣé yàn kú sí wọ́ọ̀dù ni abẹ́ní patient ní emergency situation?
Ẹ̀wọ̀n mi ò tiẹ̀ mọ nǹkan tó mo fẹ́ pé ẹ ṣáà máa bọ̀. Máa bọ̀.
What's all this? Báwo ni orí àkùkọ ṣe dé hospital bed? Oh. Is any of you playing pranks here or something?
No, doctor. Ọ̀rọ̀ prank kọ́ leléyìí. Èyí ni pé ọ̀sẹ̀ kẹta tí lady ti wà níbí. Temperature ẹ̀ normal. Ẹ blood pressure ẹ̀ kò rise jù, kò dẹ̀ low jù. Ẹ ó kàn bí òun ranjú ni. Ẹ wo.
Ẹ má má forí jálẹ̀ àgbọ̀n òhe. Àkùkọ ìyá gbọ̀ngàn. Ayé ànàmọ́nà ẹ àṣàgbàlagbà ṣìbára ṣìbolo. Òhe. Kò sí kékeré ìrìn àjò kọ́ lọ́hùn máa ṣọ́ àánú. Kò má sí o, kò má sí kékeré ìrìn àjò. Àfi k'Elédùmarè máa ṣọ́ wa. Àkùkọ ìyá gbọ̀ngàn. Ọ̀ràn lẹ́dá kútẹ́lú. Ọ̀ràn lẹ́dá o àyè. Ká má ṣe rìnrìn iná yìí sí. Mo bẹ̀ ẹ́ lẹ́dá mi òye. Elédùmarè pàlọ́ àti àbọ̀ mímọ́ òye. Mo fi lé ẹ lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi òye. Kí má ṣe rìnrìn náà yìí sí. Ẹni tó mọ̀ yóò mọ̀ yìí. Ẹni tó mọ̀ yìí ó mọ̀ yìí. Ọmọdé ni mí ò, mi ò máa mọ nǹkan kan òye. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ̀ Ọlọ́run, ẹ má máa forí jálẹ̀ agbọ́n o à. Àkùkọ ìyá gbọ̀ngàn. Ẹ má máa forí jálẹ̀ agbọ́n.
What's this?
Orí ẹyẹ, orí ẹdìyẹ, or what's this? Hello, Mr. Adébárẹ̀. Ẹ káàsán. Yeah, mo understand pé ẹni ẹ̀ nílé ìráyè yọjú sí mi lẹ́nu. Ọ̀ tó ṣe pàtàkì kẹ́ dọ́dọ̀ mi lọ́la. Ẹ jọ̀ọ́. Àtúbá wá wà convenient fún yín. Ẹ̀rí patient yín tó wà lọ́dọ̀ mi yẹn, ẹ jọ̀ọ́ ẹ gbé mọ́mì ẹ̀ dání wá. All right, thank you very much. Okay. Hello, Ṣọlá. Yeah, báwo ni? Dókítà tó sọ pé professional ni, pé àjẹtù ni. Jọ̀ọ́ ní nọ́mbà wọn. Oh, very good. Doctor dẹ̀. Okay. Yeah, Túndé, báwo ni? Mo wà pa ìwọ́n kan. Jọ̀ọ́, àwọn tó sọ pé wọ́n máa ń bá ẹ tó mọ́tò yẹn. Ẹ̀ jọ̀ọ́, lè ní kọ́ wá bá mi tó mọ́tò mi ní sùúrù, mo fẹ́ tó mọ́tò mi ní Olókùúta junction. Okay, ní kọ́ máa bọ̀ báyìí báyìí báyìí. All right. Okay. Jọ̀ọ́ má pẹ́ o. Mo ń dúró díẹ̀. Okay.
Ẹ̀yin ìyá mi àjẹ́, akésóró, alàsóró, ẹ̀yin tí ẹ̀ ń nájà nígbà tí ọjà bá tún tán, mo rán níṣẹ́ yín o.
Dr. Kuye, do you know you may lose your license for this?
Do you know you may lose your wife today? Yes. Ẹ wo Mr. Adébáre, èmi náà nígbàgbọ́ nínú gbogbo nǹkan tó ń ṣe yìí. Àmọ́ ó kàn wọ́n mi kí n help woman yìí ni. Àbí bóyá ká sọ pé out of curiosity, thesis àti research lè jẹ́ fún mi lórí ọ̀rọ̀ metaphysics.
Okay, ẹ jọ̀ọ́, gbogbo yẹn máa ní láti excuse wa.
Ká jáde.
Yes.
Yes, please, please excuse us. Mommy. Ẹ máa rọrí, ẹ jáde, Mr. Adébáre.
A máa ní àkókò tá à ń lò yìí.
Please excuse us, ma'am. Please. Yes.
Èmi ni mo.
Ẹ má worry, ma. Ẹ má worry.
Ma, ṣé káwa náà máa.
Kí gbogbo ẹ̀ jáde.
Please be fast about it.
Ìwọ dúró. Ọmọ ṣàléwọ ọmọ àìná. Báwo ló ṣe ṣe? Báwo lẹ ṣe rìn torí o mọ̀ nípa nǹkan tó ń ṣe ọ̀rẹ́ ẹ̀?
Excuse me, ma. Nǹkan tá ẹ̀ ń sọ ò yé mi.
Má ṣe mí gbọ́. Mi ò sọ wípé o ní ọwọ́ nínú nǹkan tó ń ṣe ọ̀rẹ́ ẹ̀. Mò ń béèrè bẹ́ẹ̀ ṣe rin ìrìn àjò ọ̀hún tó fi di wípé ẹ ṣèṣì pàdìyẹ ìyá àjẹ́.
Ha! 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 Ìyá gbọ̀ǹkan.
Wọ́n ti jẹ́ kó kọ́rọ̀ jù fúnra yín lọ.
Ó ṣòro lé. Iyọ̀ tí mo sì fi sí pọ̀ kò dùn dáadáa.
Àwọn gan-an ló ń jẹun náà kàn.
Ẹ kú wájú o, màmá.
Ẹ káàbọ̀, ẹ bá mi re o.
Ẹran bíbọ̀ àti epo pupa lọ́sàn-án gan. Mo yọ̀ǹda, màmá.
Ọ̀dà ta lẹ béèrè o?
Orúkọ mi ni Dr. Làṣẹ. Ẹ̀yin náà ni mo wá rí. Ẹ̀yin àgbà lẹ́pa lówe pé ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́.
Àgbàlagbà gan ọba rọra ṣe, yọ̀ọ̀ra lọ́wọ́ yọ̀ọ̀ra lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn ọmọ aláìmọ̀kànmọ̀kàn yìí? Wọ́n hùwà ìmọ̀kànmọ̀kàn wọn, wọ́n fi rìn gbèrègbèrè wọnú ìlú ìwà tó fi ṣèṣe tẹ̀kánú àwọn adìyẹ yẹn pa. Ìyẹn tún wá ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé ó yẹ káwọn fọ̀rọ̀ lọ àgbà. Ìbáṣepọ̀ fọ̀rọ̀ ìlú àgbà ni. Àgbà ò bá ti jẹ́ kó yé wọn wípé a kì í gégi nígbó ká má gbìn mí ìrọ́pò ẹ̀. Àmọ́ wọn ò sọ. Òun lèmi ṣe rò wípé ká mú ẹ̀bùn adìyẹ mẹ́ta yìí wá fún un.
Arábìnrin, ìbọ̀bọ̀ Yorùbá ni ọ́. Ilẹ̀ Yorùbá ń wẹ̀ fún yẹn ní nǹkan mẹ́ta bí ọba nídìí.
Bẹ́ẹ̀ ni, a kì í fúnni ní mẹ́ta yàtọ̀ sẹ́ni tó jẹ lóríta, tó mu lóríta, tó fò, tó bà lóríta mẹ́ta ọ̀nà àrà.
Arábìnrin, irú dókítà wo ló pera rẹ̀?
Dókítà alábẹ́rẹ́ ni mí, àmọ́ mo mọwọ́ wẹ̀, mo sì bá gbà jẹun, ọmọ àgbà ni mí.
Mo róye bẹ́ẹ̀ náà, mo róye. Wá gbọ́, arábìnrin, mo fi ọwọ́ ọ̀tún mi mo fi búra. Ìmọ̀ nǹkan kan pẹ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe wí ṣáájú lákọ̀ọ́kọ́ ń jọ́ kínní àná. Tinútinú ni mo yá fi rẹ̀ ni mo dáríjì wọ́n o. Tinú mi tó bá ṣe pé ń gbá ni tí wọ́n bá ṣe wọn ó rí inú mi. Ẹ máa gbádìí ẹ̀yin lọ o.
Màmá, ìkà ni yín, ìkà burúkú ni. Bẹ́ẹ̀ ṣe ṣe ojú fúrú lọ́jọ́ yẹn náà nìyẹn. A fi owó bẹ̀yìn, a fàdí ẹbẹ̀ yín fúnra yín lẹ́lẹ̀ yọ̀ǹda láti inú wa pé ká máa lọ. Àṣé ẹ fi ẹ̀jẹ̀ sínú tútọ́ fún síta ni.
Ṣé mo ti wá jẹ̀bi ńgbà wọn gba 5,000 lọ́wọ́ yín ni mo jẹ̀bi sí?
Ṣaléwá is okay, calm.
Ẹ náà máa ṣe ní màmá yìí, gbogbo àwọn ará àdúgbò yìí ló mọ màmá yìí. Gbogbo wọn lọ́jọ́ lé wa lórí lọ́jọ́ yẹn pé àfi ká bẹ̀ ìyá yìí ká tó lọ lọ́jọ́ yẹn. Àwọn tó fẹ́ mú wọn lájẹ́ o, a tún fẹ́ mú wọn lálàgbákò o. Ẹ wo irú ìyá bèbí àbíkí náà pé ẹ wo àwọn náà ń bẹ lọ́kàn ìyá bèbí.
Ẹ mọ́kẹ́ mi sí ẹyọ̀ǹda mi iṣẹ́ ti gbọ́n wò sí bẹ́ẹ̀.
Alábòsí ṣíọ.
Tó abó rí nǹkan òkété wọn ti bórù wáyé bẹ́ẹ̀ ni sòsì ní jọ́nà lọ́hùn mo kékékékéké mo yányán pé ẹ̀yin ọmọ yìí ọ̀rọ̀ lẹ́dà yìí ẹ̀rìn ibẹ̀ ìyàbọ̀ nǹkan tẹ́ ẹ bá bẹ̀ kẹ́ ẹ tú dáadáa kẹ́ ẹ bẹ̀ tẹ́ ẹ sì sọ kókó súre fún yín kẹ́ ẹ tún kówó fún kí làwọn ọmọ yìí ò fi mi dá tán. Wọ́n fi mi pa, wọ́n fi mi lá oyin, kódà díẹ̀ lókìkí wọ́n náà mi jọ́nà ńlọ́wọ́ tán yìí ẹni a ní ó ṣe tó tí ò ṣe tó dọ́nà náà tó náà padà sí mo ṣe ń wò wọ́n, wọ́n bẹ́ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ti bá wọn. Iná ti ń jó wọn lábẹ́ aṣọ.
Àìwò èmi wò wọ́n jọ yẹn, mo ń wò yín bẹ́ẹ̀ ṣe tẹ́tẹ́ ṣe lọ ń bá wọn dá sí ẹ̀yin lẹ́ráyè ṣé ẹni rí tèmi rí wọn. Mo rí wọn ní ìrì àwọn ọmọ tó máa ní ìgbéraga. Ìgbéraga kan kọ́ o, wọ́n tún máa jọ́mọ kan tí ò ní gbọ́ ọ̀rọ̀ tí yàn bá wọn Ó ní dẹ́ndá
sọ. Wọ́n gbọ́ o. ọmọ tó bá ti parun báyìí fẹ́ẹ́fẹ́ fẹ́ẹ́ jábá aláìsí tí ó ṣe wọn sọnù.
Lọ́wọ́ kan.
Wọ́n parun àbí wọn parun.
Wọ́n ti ń parun.
Jẹ́ àwọn àwọn mi ṣe ń lọ. Títí fíìmù ni.
Àní wò tán.
Òṣì tá ẹ ṣe náà nìyẹn. Ẹ dákun, ẹ wo ibi tó gbé wọn dé. Kí ló kọ́ fún yín gbogbo àwọn ọmọlọ́mọ tẹ́ ẹ ti pa, tẹ́ ẹ ti mú ẹ̀jẹ̀ wọn? Ṣọ́kọ́lé alájà méje fún yín, àbókọ́lé sórí omi fún yín.
Ṣaléwá is okay, calm down.
Ẹ wọ
Wò máa, ẹ má ní kí n kalẹ̀, ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ìyá yìí náà. Ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ìyá yìí náà. Ah, kí ló dé awí tó wọ́n fi ẹran jẹ epo? Èmi ò mà rí rẹ̀ rí, mi ìgbọ́ rẹ̀ rí o. Who does that?
Ṣàléwá, calm down. Ah, ó jẹ́ ní sùúrù. Wo, as it is, ó dàbí pé dókítà yìí àti ọ̀rọ̀ màmá ó yẹra wọn, jẹ́ ká fún wọn sílẹ̀ kó yanjú ẹ̀.
Ẹ wo màmá, èmi ò lọ́rọ̀ méjì tí mo fẹ́ bá yín sọ ju pé gbogbo òṣìṣẹ́ bọ́ rẹ̀ mi dánwò, ẹ má bẹ́ẹ̀ mi dánwò. Ọmọ Jésù lèmi o, mo bá tẹ̀sù mọ́lẹ̀ báyìí, mo máa bá yín tẹ̀ mọ́lẹ̀ ní. Mi ò ráyè gbogbo èyí tẹ́ bá tẹ̀ di ọmọ lọ́mọ mú sórí bẹ́ẹ̀dì láti bí 3 weeks ago. Èmi ò ráyè gbogbo èyí tẹ́ ẹ má bẹ́ẹ̀ mi dánwò, màmá o.
Tí ìyà ọba tí ì jẹ ni ìyà, ìyà ń rí nǹkan panu ni o. Ọmọdé rẹ̀ búroko, ó bojú wẹ̀yìn, òjò kọ́ lolúwéré pani.
Ìyá gbọ̀ngàn, mo mú ọ láwo, ó mú mi lọ́gbẹ̀rì, àwọ̀ rẹ̀ ò gbáwò mi nígbọ̀wọ́. Ẹ̀tẹ́ ti wá wòrọ̀ rẹ báyìí o.
Dókítà, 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 ẹrù tó wà nílẹ̀ yìí o tó bẹ́ẹ̀ láti rù. Tó o bá rù, ọrùn ọwọ́ ẹ̀. Bó o bá rù, ọyọ̀kẹ́. Bó o bá sì lè gbìyànjú àti rù, ọ kẹtàdé sálẹ̀ ní wọ ìwọ àbáláàrú ẹ̀. Ayé gàrí èmi ni
Ẹja mi.
Wọn máa fojú gbálẹ̀ ẹ lẹ ẹ mọ fẹ́ ṣe gàrí ẹ rí nǹkan kọ̀ wá sẹ́ni onílàákàyè nù wọn.
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀ gbọ́ngàn yìí? Ẹ má worry, mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ ó yà yín lẹ́nu bẹ́ẹ̀ sí. But ẹ fìyà gbọ́ngàn lẹ̀ fún mi. I know how to handle her case. And ó ní nǹkan kan tí mo ti fẹ́ kẹ́ ṣe fún mi. Màá fẹ́ kẹ́ ẹ bá mi discharge Lady Fọlákẹ́ yẹn. Ẹ discharge ẹ officially kúrò lọ́dọ̀ yín. Kẹ́ ẹ wá gbé fún mi, kémi admit ẹ sí ọ̀dọ̀ mi so I can know what to do.
That won't be a problem. But mọ́mí Fọlákẹ́ àti Ṣàlẹ́wà tán láwọn fẹ́ ease ara wọn látẹ̀kùn. Ṣé rò pé wọ́n ti ń pẹ́ jù? Kódà kó jẹ́ the major one náà fẹ́ ṣe gan, ó yẹ kán ti dé náà. Ó yẹ kán ti.
Yes, sir.
Kí ló dé tẹ ṣe sáré jáyàn láyà bẹ́ẹ̀ yẹn?
Ṣé ẹ̀yin kọ́ ni ẹ̀yin àti àwọn ọmọ méjì kọjọ wá bẹ̀rẹ̀ sí ni? Ẹ wo, ìkànnì wọn ti yàwó rẹ o, níṣẹ́ ló kọ kúkúrú kú, ìkejì já sí kanáà o.
Kí ló wí?
Ẹnì kejì ti kó sínú kanáà.
No, ìyẹn kó sí kànáà. Oh, help ẹ̀, ó wá ń sọ bíbá.
Sẹ́yìn kọ́ ni wọ́n rí àwọn ìyàgbó kan ni. Ọ̀rọ̀ ìyàgbó kan nínú ìlú ìyàwó kí dá sí o, mo kàn ní kí sọ fún inú.
Ẹni forí jálẹ̀ àgbọn àgbọn ata ni àtàgbé o. Àkùkọ ìyàgbó nǹkan.
Débàárẹ̀,
Ma.
ẹnu mi tí mo sọ wípé Adégún tẹ́lẹ̀, mo fẹ́ fi sọ fún ẹ báyìí pé Adéògùn mọ́. Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní jẹ́ kán di ẹrù tí òun ṣe tiwa lé wa lórí o. A ní gbé ẹrù ẹlẹ́rù káfà tiwa dání. Àwọn ọmọ tó wà ń tà ń sin àwọn ọmọ òde ìwòyí, gbogbo ibi tí ìyá àti bàbá wọn tẹ́sẹ̀ wọn òde ibẹ̀ náà ti kẹsẹ̀ bọ̀. Nígbà tán wà léèwé, bọ́n ṣe ń yalé babaláwo, bẹ́ẹ̀ náà yalé oníṣègùn, bẹ́ẹ̀ náà yalé àfáà, wọn ò sì jáwọ́ lẹ́yìn pásítọ̀ níbi tán ti ń ṣe ránǹsì kiri. Wọ́n wá lọ forí gbẹ́rù tí ò ń ṣe tiwọn. Wọn náà ogun tó ń ṣẹlẹ̀ yìí. Nídìí èyí, o ò lè fẹ́ ọmọ yẹn mọ́, o ò lè fẹ́.
Mommy, why? Kí nìdí? But why?
Ìdí ni wípé Fọlákẹ́ ló kọ́ bẹ̀rẹ̀ àgànà, Ṣàléwá náà tún ti gbé. Ṣé ò rí wàhálà kan ti káwọn òbí wọn sí ni? O ò lè fẹ́ o, àbúfẹ́ kan káwa náà wọrú wàhálà kan wọ̀, kò ṣeé ṣe o.
Mommy, ó le o, ó le honestly. Ṣé irú àsìkò yìí náà ló wá yẹ kí n fi sílẹ̀ ni? Nígbà tó wà nínú ìṣòro. Mi fi ìwà àsìkò yìí ló yẹ kí n fi sílẹ̀ o.
Adébárí ọkọ mi, ṣàánú mi o. Àsìkò tó o lè fi ilẹ̀ náà ni, àsìkò tó wà ní ìṣòro ló lè fi sílẹ̀ tán fi ní kó bá wà, torí pé ẹ̀mí tiẹ̀ sì wà lẹ́nu tiẹ̀. O sì láìsàn, àìláìsàn orí tó ń ṣe wọ́n ilé tiwa, kó tó di pọ́n máa wá kó bá wọn, máa wá kó àná sí ìlú àdánwò àti wàhálà tán kó àwọn òbí tiwọn sí. Àsìkò tó máa fi wọ́n lẹ̀ rí o.
Bàbá ẹ ìfẹsẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, kó rọ̀ yín pẹ̀sẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bíi ti rọ kókó lágbẹ̀dẹ. Ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀.
Àṣẹ wá.
Tútù tútù là ń bá lè gbìn kó tù yín lára pẹ̀sẹ̀.
Àṣẹ wá.
Òpó ọ̀rọ̀ náà kàn án o.
Láàlú tó bá ṣe pé ìwọ ni, ilé rẹ kọ́ bí.
Wá mọ́ lọ.
Olúgbògí tó bá ṣe pé ìwọ ni, ibùjókòó rẹ kọ́ bí.
Wàá mọ̀ ọ́ lọ.
Àjànàlùsẹ̀ tó bá ṣe pé ìwọ ni, ibùjókòó rẹ kọ́ bí.
Wá mọ́ lọ.
Láàlú tó bá ṣe pé ìwọ ni, ibùjókòó rẹ kọ́ bí.
Wá mọ́ lọ.
Olúgbògí tó bá ṣe pé ìwọ ni, ibùjókòó rẹ kọ́ bí.
Wá mọ́ lọ.
Dr. Lashe. Mo ti ń gba several reports nípa àwọn unorthodox methods, approaches tí o máa fi ń attend sáwọn patients. Although mi ì fẹ́ believe gbogbo ohun tí mò ń gbọ́.
Sorry sir, irú àwọn unorthodox approaches wo ni wọ́n sọ?
Wọ́n ní bíi kó máa kó ewé, kó máa kó egbò, kó máa fún àwọn patients ní hospital ní àgbo ìbílẹ̀. Àwọn àgbo ìbílẹ̀ tó jẹ́ some of the particles lè wà harmful sáwọn patients mi.
Dr. Lashe, from the reports tó wà níbí, wọ́n jẹ́ kó yé wa pé ìgbà míì wà bí kẹ́ máa pèdè bí ọ̀fọ̀. And there is an unconfirmed statement náà tó tún wà mẹ́rin tó jẹ́ pé wọ́n lé ní yàrá kan bì kan, bóyá nílé yín or somewhere, tẹ́ ti máa ń treat àwọn patient. So a fẹ́ kẹ́ ẹ sọ fún wa ń bì fúnra yín, torí wọ́n ní ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n. Àwọn accusations yìí, ṣé òótọ́ ni wọ́n ní àbí àhesọ lásán?
CMD sir, Dr. Olaniyi, ẹ má bínú o, but ó ṣeé ṣe kẹ́ má mọ̀ pé eléwé ọmọ nìyá tó bí mi lọ́mọ. Agbọmọlàdẹ̀ tún ni wọ́n. Wọ́n dẹ̀ ti fi gbogbo ọ̀nà yìí lé mi lọ́wọ́ tipẹ́tipẹ́ láti kékeré kó tẹ̀ tó di pé mo lọ sí medical school.
Really?
Bẹ́ẹ̀ni sir. And kókó nǹkan tí wọ́n kọ́ mi ni wípé ẹ̀mí ọmọ ènìyàn a gbọ́dọ̀ gbálà, kò gbọ́dọ̀ ṣègbé. And that is also the aim and objective of this hospital, helping people and saving lives. Mi ò lérò wípé ọ̀nà tí mo gbé gbà yẹn ló wà important. Káró ṣọmọdì, káròdì máṣọ, kídìí ṣáà má ti gbófo ni. Method tí mo lò àbọ́nà tí mo gbé gbà láti fi save life àwọn èèyàn, mi ò rò pé ó matter sir, in as much as we get positive results, and we've been getting positive results, sir.
Dr. Lashe, do you know what you're saying? You can lose your license as a medical doctor with what you're saying.
As a matter of fact, ó ti lose iṣẹ́ as a doctor ní Yellow Cross Hospital right now, from now. Ah, do you know what you did?
CMD sir.
You jeopardize the pedigree of this reputable hospital. Dr. Lashe, abọ́ gbogbo nonsense tó sọ, wọ́n bá dada pé òun kó ewé, òun kó egbò nínú hospital.
You are a medical doctor, for crying out loud.
Ìyá ẹ fi agbára kan lé ẹ lọ́wọ́, ó wá ń lò ó nínú hospital mi. No, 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 no. That is so unacceptable.
Yes.
So unacceptable. You're fired, Dr. Lashe.
Excuse me, sir.
You are fired.
Medical doctor. A medical doctor for that matter.
Ayé ànàmọ́nà ẹ àṣàgbàlagbà ṣìbára ṣìbóló. Kò sí kékeré ìrìn àjò kọ́lọ́hún máa ṣọ́ wa ni. Kò má sí o, kò má sí kékeré ìrìn àjò.
Adébáre, ọ̀rí pọ̀ kì í ṣe èèyàn. Mo rò pé ìyá wèrè. Àwa ó rò pé wọ́n bá yín ṣe ní bá padà kọlà sí ẹlẹ́sà. Ó máa tún bá mi dúró àbórí ilé yóò pè mí. Bí o rò pé wọ́n á ṣeré ń bì ní.
Bó bá tẹ̀lé kó dúró, kó wá nà mí. Kó wá lórí kò kì í ṣe èèyàn. Ó kì í ṣe èèyàn rárá, bó ti kò yẹ kó máa gbé láwùjọ àwọn èèyàn rárá. Ó mú ọmọ mi, ó gbé pamọ́. Bá pè sí ọmúbò rẹ olùpa àárí ẹ pé onílé tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọkọ kúrò bẹ́ẹ̀. Ìwọ àti dókítà wẹ̀rẹ̀ kan ẹ mọ́ mọ́ ẹ gbé pamọ́. Kí ni gbogbo orí burúkú gbọ̀ngàn náà? Ó dẹ̀ mọ́ o. Ọmọ bàbá ọmọ ìyọmọ oríyàn tó jẹ́ o. Ọmọ bàbá àti sọ́jà àti ọlọ́pàá ìkáwọ́ ẹ̀ ló wà. Ọ̀rọ̀ tá nígbà má gbọ́ bá ti bá parí ẹ̀ báyìí sí. Torí èmi ò tiẹ̀ fẹ́ jọ́. Ọmọ mi ni mo fẹ́ kó ibi tó bá gbọ́ ọmọ mi pamọ́ sí ni mo fẹ́ mọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ̀ mo lájọ máa sùn.
Mọ́mí, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Mi ò gbé Fọlákẹ́ pamọ́, kò possible. Mo ti sọ fún yín, hospital ní Fọlákẹ́ wà. Hospital ló wà.
Kò burú. Hospital orí burúkú wo ló wà tí wà àti dókítà tẹ lọ gbé pamọ́ sí? Tó fi jẹ́ pé èmi, mother to your wife to be, ń pìyà ó mú fóònù ó pa. Àbá òkè ń gbẹ́kọ̀ mi mọ́, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi ní kàtí ẹ̀ṣọ́ aṣọ tọmọ mi wà fún mi gangan.
Ṣe first and foremost, ẹ kọ́kọ́ get it right, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mẹ́ kì í ṣe mother in law to be mi. Nítorí pé mi àti Fọlákẹ́ ò lè fẹ́ra wa. Ẹ kò possible mọ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nínú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ló wà pé kéèyàn ṣèwádìí kó tó di pé èèyàn méjì fẹ́ra wọn. I mean, ìwádìí dẹ̀ ti hàn pé mi àti Fọlákẹ́ ò lè fẹ́ra. Ẹ má bínú, ẹ jẹ́ kí n bi yín ní question kan. Tẹ́yìn bá find out pé wèrè wà nínú ìran ti tèmi, àbí mi fúnra mi ní àgànná jẹ́, ṣé má gbà kí Fọlákẹ́ fẹ́ mi? Mọ́mí, ẹ lè gbà. Mo dẹ̀ ṣì níyàá, mo láti gbàṣẹ lẹ́nu ìyá mi ẹni tí máa fẹ́ àti ẹni tí mi ò lè fẹ́. So mo ò lè dá decide. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé kò possible kí mi àti Fọlákẹ́ fẹ́ra. Kò possible. Ẹ wá Fọlákẹ́ lọ sí hospital, ẹ má wá sí ọ̀dọ̀ mi, ẹ dẹ̀ má wá mi, ẹ jọ̀ọ́, please.
Ah! Ah! Ó máa ń da kí ọmọ wà kọsẹ̀já yé èèyàn kí èèyàn tó báyàn dà ògbòrò pọ̀. Ó máa nǹkan tó da gidi gan ni o. Kò mọ̀ dá kí ọmọ bá kí ọmọ bó lórí burúkú dòwò pọ̀, nǹkan burúkú mà ní. Èmi ò mọ èrò afẹ́ jẹ́ kó yé wọ̀, ọmọ tèmi gan lè fẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí ọmọ mi fẹ́ rúyàn bíi títí, Ọlọ́run ò ní jẹ́. Ṣùgbọ́n wàá kọ́kọ́ wá ọmọ mi jáde fún mi náà. Wàá wá ọmọ mi jáde fún mi. Èmi náà bẹ̀rẹ̀ ẹgbẹ́ oníkọ̀sáyè. Wàá wá ọmọ mi jáde fún mi.
Ẹ fọ̀gá mi sílẹ̀.
Orí ẹ̀ burú ni. Ẹ lè mọ́ mi jẹ. Wẹ́rẹ́ lélẹ́yìí ni ó tún sá lọ. Ọmọ mi.
Ẹ má ṣe rà.
Ẹ wá ọmọ mi jáde. Bá ọmọ mi jáde. Ó dẹ̀ mo ti gbọ́.
Ẹ má ṣe lè ṣe. Mọ́mí, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n tún ṣe?
Kí ni máa ń járò ni?
Mo ti explain fún yín, máa fún yín ní address hospital tí Fọlákẹ́ wà. Ẹ má fi pé torí pé dáàdi Fọlákẹ́ jẹ́ ex-governor àbí nǹkan kan, kó sí nǹkan kan tó èmi náà mọ right mi o. Mo mọ right mi. Tabalẹ́gùn bàbá ẹni máa jó tí ò bá dẹ̀ jó mọ́, ṣé èèyàn kan máa múyàn sí ni? A ní mi ò fẹ́ Fọlákẹ́ mọ́, ọmọ yín wà lọ́sítù, máa fún yín ládírẹ́sì.
Èmi ò bẹ́, èmi ò bẹ́ ja, èmi ò mú ẹ sí, ọmọ tèmi ní kó bẹ́ẹ̀ mi wọ́n jáde.
Ó wà lọ́sítù.
Ọ̀rọ̀ ọ̀pọ̀ mi ò jáde, máa bẹ́ẹ̀ fún ọmọ mi jáde, máa kú sẹ́lẹ̀ ọ̀gbọ̀n fún ìwọ̀n dàrú ọ̀rọ̀ bórí ẹ̀ burú ni.
Ṣe iṣẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fi aṣọ yìí sílẹ̀.
Mi fi sílẹ̀.
Ẹ fi aṣọ yìí sílẹ̀.
Mi ò fi sílẹ̀, ẹ bá mi wọ́n ọmọ mi jáde, ẹ gbà mí o. Ayé mi o, ayé mi o, ayé mi o, ẹ wo mi tó gbọ́mọ, ṣé ibi tẹ gbọ́mọ mi pamọ́ sí rè? Ẹ gbà mí, ẹ gbà mí torí Ọlọ́run, ṣé ibi tẹ gbọ́mọ mi pamọ́, ṣé ibi ìdọ̀tí tẹ gbọ́mọ mi sí rè? Àbí ó dẹ̀ pé ẹ mọ bàbá tó ní, ẹ mọ bàbá tó bí, kó bá pọ̀ bọ́ọ̀lù bàbá tó bí ni, ẹjọ́ wo ló ti ń bẹ̀rù kan pàpà? Ọlọ́pàá ilé ẹ̀rẹ̀ wo lẹ̀kẹ́ wẹ̀rẹ̀ ọkọ́, ẹ wo lẹ̀kẹ́ wẹ̀rẹ̀ ọkọ́ kẹ́ gbọ́ ẹ tí mo ní ká bá mi mú.
Madam, you are under arrest.
Ọ̀rẹ́ náà nìṣẹ́ ni wọ́n náà wà mí báyìí. Ọ̀rẹ́ ẹ wọ́n lè dúró ẹ̀jẹ̀ ojú adé rẹ̀.
Please, can you move?
Kí lè lọ́rùn ọmọ mi torí Ọlọ́run?
Ìdílé mú. Kò burú yéye.
Wọ́n bá mi yọ kí ní ilé ẹ̀ tó so mọ́ lọ́rùn.
You see, agídí inú ẹ̀ tó ti ń lò láti jọ́ tó ti bí ẹ tó fi rí ilé mi gbé òun ló bẹ́ẹ̀ débi tó dé. Because I don't know, an elite, educated fellow to believe pé o ti ní four walls of classroom. You don't know what to do at the right time. You want to tell me that, oh, because hospital, right? Want to close hospital. You don't know what to do, right? Hmm?
Kò sí nǹkan tó lè sọ sí mi tí mo lè tí mi nígbà mọ́ra, nítorí pé iṣu ẹni ló ń tọwọ́ ẹni bíbú.
Ọlọ́run dẹ̀ rí inú mi pọ̀rọ̀ ọmọ ni mo ń ṣe. Kò sí wàhálà kankan tí mi ti ṣe lórí ọmọ gẹ́gẹ́ bí abiyamọ.
She's fine now. She's relaxing.
Oh, you see? She's just getting better. Tí common sense ẹ bá sọ fún ẹ pé kó ti gbé lọ sí hospital tipẹ́tipẹ́, ọmọ yẹn àti better jù báyìí.
Hospital náà ni ló wà tẹ́lẹ̀ náà kó tó di pé.
Come on, you go stop this nonsense you are telling me. Hospital ló wọ̀ tẹ́lẹ̀ pẹ̀tẹ́ pé hospital ọmọ ẹgbẹ̀gbẹ̀ lé, hospital ọmọ ẹlẹ́dẹ̀ òun lẹ́wọ̀n máa gbé lọ. For goodness, nígbà tó ń ṣe pé poultry lọ́dẹ kan gbọ́mọ lọ. Hospital òun ló mu tí idiot medical doctor àbí kí ló pè rẹ̀ làṣẹ àbí làṣẹ àbí kílẹ̀kílẹ̀ pé ó lè lọ lára ṣe nínú jail ni. Ó wà nídìí òró, òróró ogun, òróró jẹ, ògbẹ́nu sókè. I promise you before man and God, that girl tó pè rẹ̀ medical doctor yẹn, I swear with everything I have in my life, kò ní gba cell tó wà yẹn kó gbà ní court. From the cell she's going to jail. I promise you that. Dr. John Todolo, I'm really tense right now. Ẹ má bínú, but mo máa fẹ́ kẹ́ tẹ̀lé wa. So ẹ jọ̀ọ́ bá mi join convoy tó wà níta because I have one of my staff tí mo fẹ́ kẹ́ bá mi examine. Ṣé bọ́?
Okay, sir. I will be waiting for you in the car.
Thank you, please. Okay.
Ìmọ̀ọ́sẹ̀. Ìrẹsù.
Come in. Doctor, mi lè dín ìjọ. Please, will you step back? Let me give me.
Iná jọ lórí omi.
Doctor, please, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Go back, let him see so what? My God!
Wow, this is strange. This is not medical. Àbó ti gbá láǹgbá mi tẹ́lẹ̀ ni.
No.
Kí ló ṣe Ṣaléwá tó wọ́n ṣù báyìí? Èmi tí ẹ fún pé kò gbé fóònù ẹ̀.
Tí ó bá ṣègbà tí mo pè yín tẹ́ tó sọ fún mi pé ó ti wà ń bàdàn, èkó mo fi kò sí wà. Bó kí ló ṣe tó ń wò báyìí?
Ó ti wà ń bàdàn ní ìsìn báyìí. Ọlọ́run má jẹ́ àárín tí ó jẹ̀mí wa lọ, èmi ti rí tí ó jẹ̀mí mi lọ. Ọlọ́run dákun ṣàánú wa. Wọn lọ́mọ tí ò ní ìyá kan kì í dégbó ẹ̀yìn. Eléyìí ti dégbó ẹ̀yìn o, torí mo ti máa ń sọ fún tipẹ́tipẹ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀ le, kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Ṣàléwá rè o, wọ́n ní ìyá kan ló bú àbẹ́nìkan kò tiẹ̀ yé mi. Wọn náà wò báyìí. Wọ́n ti wá pè mí bí iṣẹ́ rẹ̀ nísìn. Wọ́n ní lọ́la Monday o, tí ó bá ti lè wá bí iṣẹ́ o, kó gbàgbé iṣẹ́ ni. Tí ìbá ṣe wọ́tọ̀ jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀ tó máa wá wá, wọn náà mọ̀ pàwọn méjì náà ni bàbá ti yá ibi àníyá ní bàbá mọ́. Bí ṣe ń wò rè, mo tún wá ní kí n ṣàlàyé fún un ní tí wọ́n bá mi sọ láti ibi iṣẹ́ wọn, nǹkan ń wò mí ni. Wọ́n bá tiẹ̀ tó sọ̀rọ̀ gbà mí báyìí, ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ bá tara yé mu. Rárá.
Kí ni nǹkan tó ń sọ?
Ìmọ̀ ọ̀sẹ̀. Iná jó lórí omi.
Ṣàléwá, ṣé kò tẹ́ ń bò mọ́ra lélẹ́yìí? Wá Ṣàléwá, alágbà, ṣé kò tẹ́ ń jẹ́ mọ́ra lélẹ́yìí?
Àfi k'Ẹlẹ́dùmarè máa ṣọ́ wa. Àkùkọ ìyá gbọ̀ǹkan, ọ̀ràn lẹ́dá kútẹ́lú, ọ̀ràn lẹ́dá o àyè. Ká má ṣe rìnrìn nà yìí sí, mo bẹ̀ ẹ́ lẹ́dá mi òye. Elédùmarè pàlọ́ àti àbọ̀ mímọ́ òye. Mo fi lé ẹ lọ o, ẹlẹ́dàá mi òye. Kí má ṣe rìnrìn nà yìí sí.
Kéwú ni ó fi wọlé o. Kéwú ni ó fi wọlé. Ilé ọlọ́gọ́, ilé aláyọ̀, kéwú ni ó fi wọlé o. Michael Olùṣègùn o. Sàbàkàbà! Jímọ̀sà! Holy Michael, Holy Uriel, Holy Raphael, Holy Gabriel! Ẹ sọ̀kalẹ̀!
Ṣàléwá. Ilé ìpọ̀ ẹ ti pẹ́ ẹ̀.
Ọlọ.
Ẹ má jọ lọ! Ẹ má jọ lọ! Ẹ mú ẹ mú ẹ mú ẹ mú.
Alàgbà. Ẹ ṣeun.
Ẹ jọ bàbá alàgbà.
Ẹ máa wá.
Ẹ bàbá alàgbà.
Ẹ rọra.
Ẹ mú.
Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ bọ̀. Ẹ mú ẹ mú bọ̀ ẹ mú bọ̀ ẹ mú bọ̀.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Rọra. Dúró báyìí.
Ẹ fọ́ mi wọlé, ẹ fọ́ mi wọlé. Ó yẹ máa tẹ̀lé ẹ̀bá, ẹ máa tẹ̀lé ẹ̀bá. Michael Olúṣẹ́gun, yàrá sọ̀kalẹ̀ wá, lóní sílẹ̀kùn rẹ̀, máa ṣe dúró pẹ́ mọ́. Ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀, ẹ̀yin náà lè kà á lágbára, ẹ sọ̀kalẹ̀.
This is the woman. This is the stupid woman. As usual. Ó ti ń jẹ bóyá máa ń jẹ ẹran ẹran àtẹ̀pọ̀ nìyẹn. Bí ẹran èèyàn ló ń jẹ ni, who knows? Ó rèé.
Boys. Yes, sir. Ẹ bond the woman sínú boat.
Ẹ bá mi, kí ni mo ṣe? Ará ilé àgbà mi o.
Inú boot.
Evil woman.
Ah! Ibo lẹ ń gbé ìyàgbó nǹkan lọ?
Ṣé rí ẹnikẹ́ni nínú yín tó máa fẹ́ tẹ̀lé wọn?
Ẹ wò ó sà, ẹ máa gbé wọn lọ. Ìyá burúkú nìyá, ẹ jẹ́ kó máa gbé wọn lọ tèfètèfè. Nígbà tó ti lọ, kí ni wọ́n jẹ? Wọ́n ti dà lúrú ju kó tẹ̀jẹ́ kí ìlú sinmi. Kí ló dé pàtàkì bá wà lù ú?
I guess as much. Ẹ kò sẹ́ni tó máa fẹ́ tẹ̀lé wọn.
Kò sí o.
Ẹ gbé sínú boat. Okay? Get in the car, let's move.
Nígbà tó ti ìwúlò, kí ni iṣẹ́ wọn? Ẹ̀kọ́ dídí àjẹ́ wà ń lù ú. Kọ́kọ́ kó mọ́ kú.
Kí ló wá ṣẹlẹ̀?
Ṣé ẹ bá gbé wọn lọ ìlú ọ̀sẹ̀mẹ̀, ẹ máa lọ, ẹ máa rù wọ́n lọ. Ìlú ọ̀sẹ̀ sí Ẹ̀yẹ má wọ̀rí.
Kí ló wá dé báyìí?
Ọlọ́run ṣe o. Kí ni? Ìsinmi dé, ìsinmi dé. Ẹ máa lọ.
Kí ló wá ṣe báyìí? Kí ló ṣe? Èèyàn ní ìyá.
Ọlọ́run gbádùn àwa finally. Ó yá, tí bá fọwọ́ sọ ẹni kì í mú, ó lè tẹ̀lé wọn. Nǹkan tó fojú wa rí ládùúgbò ló ń lọ yẹn. Wọn ò gbúdọ̀ padà ó.
Ó dàbọ̀.
Sórí.
Ìyá, wọ́n sọ pàjẹ́ ní ẹ̀sìn lè má mọ̀ pàjẹ́ ní, ṣùgbọ́n èmi fẹ́ sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ ṣe lájẹ tó, ìjọba ni wọ́n pè ní amúnimóògùn. Kò sí bẹ́ẹ̀ yẹ yín ṣe fẹ́ fò tó lè lágbára tó àṣẹ ìjọba. Kí ló dé? Fọlákẹ́ ọmọ mi, kí ló ṣe fún yín? Tẹ́ ń fi tẹ́ ti fi ọwọ́ burúkú tẹ́ ti fi kàn án, wọ́n ló padìyẹ adẹ, wọ́n dà bẹ̀ yín, wọ́n bẹ̀ yín títí títí títí, ẹlẹ́ ti gbọ́, ẹ̀ ń díbọ́. Ẹ jọ ìyá, mo fẹ́ sọ fún yín nítorí pé tó bá pé màálù 100 lẹ́ẹ̀fẹ́ dípò adìyẹ rádaràdà tẹ́lọ́pàá yẹn, màá ní kọ́kọ́ wá fún yín sìn yìí o. Kan tí mo fẹ́ bí yín rèé ìyá, ní pé torí ibi tá à ń bọ̀rọ̀ yìí lọ yìí, tẹ́ ẹ bá kọ̀ jálẹ̀ tẹ́ ẹ dá mi lóhùn, màá ní kó fi .32, màá ní kó fi fọ yín lẹ́sẹ̀ kan. Ẹ inú mi ti bẹ̀rẹ̀. Tàbá wá yin .32 fún yín tí ò bá ràn yín, AK-47 wà nítòsí. Tó bá yìn yẹn fún yín tí ò bá wọlé, màá gbà fọlọ́n pé ok, grenade ò gbúdọ̀, kò gbúdọ̀ fuck me up, grenade ò gbúdọ̀ tọ̀ mí jẹ. Màá ní kó yọ píìnì kó tì bọ̀ yín lẹ́nu, kó wá fi sẹ́lótẹ̀ kó fi wé. Tó bá wá explode yá, tẹ́ ẹ̀ bá fọ́ká sí títì, màá yọwọ́ nínú kéèsì. Ṣùgbọ́n mi ì ní yọwọ́ báyìí. Wọ́n Ẹ fi nǹkan kan kọ ọmọ. In fact, àwọn oníṣègùn òyìnbó wọ́n ti wo ọmọ ẹ̀ títí títí tí wọ́n ní yóò wà medical. Ọmọ wa bẹ̀rẹ̀ sí ń pọ̀ aláǹgbá.
Aláǹgbá. Aláǹgbá.
Ìyá ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ṣé ọ̀rọ̀ pínlẹ̀ mo wá bẹ́ẹ̀ ṣe?
Fi ṣeré, mo wò ó rú mi lójú ni.
Òru ẹ lójú, ò ń béèrè ọ̀rọ̀. Ṣé ó fẹ́ máa mú mi ṣeré kọ́ yẹn? Ó mú mi ṣeré. Ṣé o rò pé eré mo wá bẹ́ẹ̀ ṣe mi báyìí ni? All right. Èèwọ̀ kò stand by. Ṣé o mọ̀ ó ti ṣẹlẹ̀? Tí má ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá ẹ̀ lẹ́ẹ̀kan tí ò bá dá mi lóhùn. Right leg ẹ̀ yìí bá mi mú kúrò rẹ̀.
Ẹ wo.
Ẹ ti ọ̀tún yìí kò mú kúrò.
Ẹ má ṣe báwo. Ẹ dákun.
Ó yá, ẹ dá mi lóhùn. Ìyá, kí ni ọmọ mi ṣe fún yín tí ẹ fi fi ọwọ́ ayé tẹ́ fi kàn, torí mo mọ̀ pé ẹ̀yin gangan láyé?
Iṣẹ́ ayé nù.
Má ṣe yé, má ṣe yé, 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 yé.
Ẹsẹ̀ tí mi ò.
Kí ni?
Ẹsẹ̀ mi ti rú.
Mo jẹ bẹ̀rẹ̀ ní.
Ó ti rú.
Mo ṣe ọ́ sì máa fi bọ́jà. Wá ìyá ẹni ó kọ́ pariwo yé mi. Ṣé ó tó ẹran yé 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 tẹ̀ ń jẹ lóru ni? Gbọ́ mi, I will ask you for the last time. Tó o bá dá mi lóhùn ní definite answer tí máa bí ẹ. Ok, o bọ́. Kò mọ ẹsẹ̀ rẹ̀ dé. Kí ni nǹkan tó fi kan ọmọ mi àti pé kí ló fẹ́ ṣe gẹ́gẹ́ bí àtúnṣe kó lè padà bọ̀ sípò?
Wọ́n mọ kankan gbọ́rọ̀ tó wà lẹ́yìn.
Yes, come on, that's good.
Ẹsẹ̀ tí mi.
Ó máa gé dànù.
Ó ti mi, ó ti afẹ́ já o.
Wọ́n máa fi bọ́ gé e. Gbà tó o bá lẹ́sẹ̀ mọ́ òní lè jẹ́rù èèyàn mọ́.
Ẹyọ kẹtẹ fún mi kọ yẹ ká ẹ tún yín mọ́, ẹ dákun ẹ ṣàánú mi. Ẹsẹ̀ yìí ti fẹ́ já.
Ó máa já ẹ o. Tó bá ti já ẹ̀ lè lọ máa jẹran wọn. I must confess pé kò yé mi mọ́. Kí ni gbogbo ọ̀rọ̀ yìí ti sọ mi? Àgbélọ́dọ̀ àfà, àgbékúrò bẹ́ẹ̀, àgbélọ hospital. Àmọ́ nǹkan tó tún ṣẹlẹ̀. Gbogbo wọn ń ṣe nǹkan tó bá wù wọ́n, wọ́n á fi lẹ̀. This is so strange. Ha! Ó máa wá sú mi báyìí torí ọ̀lọ́. Ẹ dúró. Mo hàn pé kò bí aláǹgbá mọ́ o.
Ó ṣe pọ̀ ọpọlọ lánàá.
Kí ni ọpọlọ? Ha! Àbí kí ló wí ilé ìtọ́jú ọlọ́? Ha!
Ó ti sú èmi náà. Ó ti sú mi. Ta ni mo ṣe? Ta la ṣe?
Yeah, wait. That reminds me. Ta ló ṣe? Nígbà tá à ń lọ, wèrè kọjá náà mọ́ convoy wa lẹ́nu. And he said something about ìyá gbọ́ǹkọ́ mọ̀ nǹkan pa nǹkan tó ṣẹlẹ̀. And I'm so sure pé kò mọ̀ ìyá gbọ́ǹkọ́. Ó ní yé mo dẹ̀ kò mọ̀ wá, kò mọ̀ nǹkan kan pa wá, kò. And he kept saying káwa gangan o, ká lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ àbí ká lọ bẹ́ẹ̀ ń tà ṣe. So ta ló ṣẹ̀? I mean, ta la lè ṣe yẹn náà?
I can't even think of anybody right now. Èmi dẹ̀ mọ̀ pé mi ṣe ọ kọ́kọ́. Àbí dókítà la ṣe tá ti mọ́lé ni.
No, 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 no. No, it can't be that one. Ìyẹn she went against the medical practice now.
Akínmọ̀rin, right now, we are not talking about what is right and what is wrong. Right now, we can't even talk about what is right and what is wrong. Nítorí pé àgọ́ fúnra wa, à ń tàpá sófin lọ́wọ́ yìí. Ẹni ẹlẹ́ni oore ló ń ṣe fún wa. Àmúkùkù, amúnilẹ̀, olówó ọmọ pa ẹ̀. Ìyá oníyà náà tẹ yìnbọn fún lẹ́sẹ̀ ọlọ́run ní kẹ́ máa lókun èèyàn lọ́rùn. Kò sọ pé tẹ́tí ìdàtọ̀ odidi pọ́ńtírì la gbé sílùú. Adìyẹ bí 200 láti ra padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi ò kúrò ní kọ́ndíṣọ̀n tó wà. Tí ó bá pọ̀ aláǹgbá pọ̀ ọpọlọ gbà bí àdún bí àkùkọ.
Calm down. Calm down.
I just want my child to be
Hello, Commissioner. Yeah, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ náà. Ẹ jọ̀ọ́, IPO tó wà in charge case ọmọ yín yẹn. Yes, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún un pé mo fẹ́ drop a case against that lady. Mi ò ṣẹjọ́ mọ́. Yeah, kó bá mi release ẹ. I'm not interested anymore, sir. Okay? Thank you. Èmi náà máa try láti yọjú síbẹ̀. Ẹ ṣé gan. Ẹ ǹdí mi sí wa yìí. Àwọn pàtí ṣe yìí. Àwa náà dẹ̀ ti mọ gbogbo ọ̀nà tá a gbà tá a fi ṣẹ̀yìn. Bẹ́ẹ̀ ṣe wá wò mí, èmi lè lọ́mọ tó pọ̀. Ṣùgbọ́n ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀kan ṣoṣo ni lọ́wọ́ ìyá ẹ̀. Ojúkun ẹ̀pà, ojúkun èrè ni. Mo wá bẹ̀ yín, mò ń rọ̀ yín, mò ń tù yín, ẹ ẹ̀ ní bínú sí wa. Gbogbo ọ̀nà kan náà tẹ́ ẹ bá ní, gbogbo ipákípá tẹ́ ẹ bá fẹ́ sá, gbogbo ọ̀nà kan náà tẹ́ ẹ bá fẹ́ gbà, whatever it's going to cost you, tẹ́ bá rò pé a máa ná kí a lè rí àtúnṣe lórí ọ̀rọ̀ yìí, I am ready to spend it.
Tá a bá ní ká ro dídùn fún á họra dé egun. Gbogbo pé ẹ̀ ń sọ pé kán fi ọlọ́pàá gbé mi sí àtìmọ́lé nǹkan nǹkan yẹn, kì í ṣe pé mi mọ tí mo lè ṣe, àmọ́ èmi kàn ń wò yín ni, torí òye làgbà ń wò. Àgbà tí mò ń sọ kì í ṣe ti ọjọ́ orí o, àmọ́ àgbà kan, àgbà kan, àgbà kan tí í ṣe àgbà àgbàlagbà níta gbangba ìrágbà yìí ni mò ń sọ. Ìkejì ọmọ ìdá.
Ṣé Ṣadé wà lọ? Tí ẹ lè sọ pé ibìkan báyìí ní pàtó ló wà bí àmọ́ ń pa ẹ̀, bóyá rẹ̀ ti yá ni o, bóyá ó sì wà ní dùbúlẹ̀ àìsàn ni o, mi ì lè sọ ní pàtó.
Ara rẹ̀ ò lè yá o. Bẹ́ẹ̀ni, torí nǹkan tó ń ṣe wọ́n ti di àkànpọ̀ báyìí. Orírun kan náà sì ló ti tàn wá. Ẹ wo, àfi kẹ́ ẹ gbé Ṣaléwá dé bí o, kára ti ẹ̀gán lè yá. Bàbá wa, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ dìmú ní àwùjọ wa yìí. Ẹ fi ọwọ́ agbára yín, ẹ fi gbé ìyá gbóńkọ́ fúnra rẹ̀ débí báyìí. Bí bẹ́ẹ̀ kọ́.
Àkùkọ ìyá gbọ̀ngàn. Ẹ má má forí jálẹ̀ àgbọ̀n òye. Àkùkọ ìyá gbọ̀ngàn. Ẹni forí jálẹ̀ àgbọ̀n àgbọ̀n ta ni àtàgbé o. Àkùkọ ìyá gbọ̀ngàn. Òjijì fìrí òjijì. Òjijì fìrí. Ìyẹn ni wọ́n máa wò é. Ayé ànàmọ́nà ẹ àṣàgbàlagbà sí bára ṣìbọn. Kò sí kékeré ìrìn àjò kọ́lọ́run máa ṣọ́ wa. Kò má sí o, kò má sí kékeré ìrìn àjò. Àfi k'Elédùmarè máa ṣọ́ wa. Àkùkọ ìyá gbọ́ngàn. Ọ̀ràn lẹ́dá kútẹ́lú. Ọ̀ràn lẹ́dá o ààyè. Ká má ṣe rìnrìn iná yìí sí. Mo bẹ̀ ẹ́ lẹ́dàá mi o.
Kò mọ̀ ń pa ẹ̀!
Elédùmarè.
Ìyá gbọ́ǹkọ́ mọ̀ ń pa ẹ̀!
Mo fi lé ẹ lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi ò he. Kí má ṣe rìnrìn náà yìí sí.
Kò mọ̀ ń pa ẹ̀!
Ẹni tó
Ìyá gbọ́ǹkọ́ mọ̀ ń pa ẹ̀!
ọmọdé ni mí ò, mi ò máa mọ nǹkan kan òye.
Irú àlá wo rèé?
Ọ̀rọ̀ mi dánwò rẹ̀ Ọlọ́run, ẹ má máa forí jálẹ̀ agbọ́n o à. Àkùkọ.
Awọ nígbàwọ̀ nígbàwọ̀.
Báwo ọba gbáwo ń gbọ̀wọ́.
Awọ atẹ́.
Àwọ̀ àfàyà pẹrẹgẹdẹ bí aṣọ.
Ọmọ àlè ní rínú tí kì í bí. Bẹ́ẹ̀ ni ọmọ àlè ní wọ́n bẹ̀ tí kì í gbọ̀n. Awọ jèbù rẹ̀.
Má lọ ọbẹ̀ padà.
Jẹ lójú rẹ̀ yìí o, mo búra mi mọ kankan pa ẹ̀.
What all this?
Oh, do you really want to know? Then take me in your car. Bẹ́ẹ̀ni, mo ní kò mọ̀ nípa ẹ̀. Ìyá tó kọ̀ mọ̀ nípa ẹ̀. Take me in your car. Take me in your car. Ìyá tó kọ̀ mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ni.
Somebody help! What's this?
Ọ̀ràn lẹ́dá kútẹ́lú, ọ̀ràn lẹ́dá o àyè. Ká má ṣe rìnrìn nà yìí sí, mo bẹ̀ ẹ́ lẹ́dá mi òye. Elédùmarè pàlọ́ àti àbọ̀ mímọ́ òye. Mo fi lé ẹ lọ́wọ́ o, ẹlẹ́dá mi òye.
Ó mọ̀ bọ́ ẹ má balẹ̀ kò ní jẹ́ náà, kí ni problem ẹ? What is this now? Ṣé o rò pa ó ń ṣeré ni? O ti ń lédi wa káàkiri látàárọ̀, ká gbé ẹrẹ àbí ká gbé ẹ̀yà wọn. Ó tún yáǹsọ̀ ní ká gbé ẹ débi báyìí sìn. See what you're doing. Ìgbà tá a ti wá gbé ẹ débi ìsìn, kí ló kàn?
Ọ̀rẹ́ mẹ́ta lọ pàdé lájẹ́ gúnlẹ̀ o. Ẹ̀sìn kí pẹ̀lú àlàbà ọ̀gá wáyé o.
I don't understand.
Ẹ sáré! Ẹ sáré! Ẹ sáré! Ẹ sáré! Ẹ sáré!
Ẹ má
Ẹ sáré!
Ẹni forí jálẹ̀ àgbọn àgbọn ta ni àtàgbé o. Àbùkọ ìyá gbọ̀ngàn. Òjijì fìrí òjijì.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ẹ gbà mí o! Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, ẹ gbà mí o!
Láti bọ̀.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Tó ń wá sí wèrè. Kí ló dé tó ń?
Wẹ́ẹ̀ ni o, máa jẹ́wọ́, ẹ wò, ẹnu wọn ló kó bá wọn, ẹnu wọn ni o. Yé, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, ẹ gbà mí o, ẹ wò, ìgbà tí wọ́n wá sínú àbàwá ni o, tí wọ́n gbé oúnjẹ káàkiri, ilé wọn bẹ̀rẹ̀ sí ní yan fanda. Yé, máa jẹ́wọ́ o, máa jẹ́wọ́ o, máa jẹ́wọ́ o, yé.
Ah, ṣé mi ti wá kóra mi sí wàhálà báyìí? Ah, tí kóra mi sí wàhálà. Ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n rèé o. Ah. Ta ló ń kọ̀ mí sí? Ta ló tó fi private number pè mí?
Kí ni ṣe fún wa? Ẹ wọ, mo la mú bílẹ̀dì ni o, ni mo lọ fi tọ́ etí aṣọ ilé tó ń pè ní Fọlákẹ́. Bí mo ṣe lọ fi lọ bẹ àǹjọ̀nà olúdígbí láwẹ̀ sí nìyẹn o, kó máa bẹ̀ sí ní bá mi dà wọn láàmú.
Kò tọ́ síbẹ̀, kò tọ́ síbẹ̀, kò tọ́ síbẹ̀, ẹ̀yà.
Kò tọ́ síbẹ̀. Ó dùn mí wípé eléyìí tí wọ́n pè ní Ṣaléwá yẹn ní ọjọ́ náà, ara ẹ̀ ò balẹ̀, mi rí aṣọ ẹ̀ gé. Ṣùgbọ́n ohun tájà máa jẹ, èṣù máa ṣe é fúnra ẹ̀ ló tún fẹsẹ̀ ara ẹ̀ rìn wá báyà gbóǹkan ní ìlú wa. Bí mo ṣe mú òun náà nìyẹn o.
Òṣì tẹ́ ẹ ṣe náà nìyẹn. Ẹ dákun, ẹ wo ibi tó gbé wọn dé. Kí ló kọ́ fún yín? Gbogbo àwọn ọmọlọ́mọ tẹ́ ẹ ti pa, tẹ́ ẹ ti mú ẹ̀jẹ̀ wọn. Ṣọ́kọ́lé alájà méje fún yín, àbókọ́lé sórí omi fún yín.
Ṣaléwá is okay, calm down.
Ẹ wọ ẹ wọ máa ẹ má ní kí n kadà, ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ìyá yìí náà. Ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ìyá yìí náà. Ah, kí ló dé awí tó wọ́n fi ẹran jẹ epo? Èmi ò mà rí rẹ̀ rí, mi ìgbọ́ rẹ̀ rí o. Who does that?
Ṣaléwá, calm down. Ah, ó jẹ́ ní sùúrù.
Olùdígbí akéré ọba ẹlẹ́kùn. Àjàgìdìgbì kẹrù òbò níjà, wọ́n tún ti kàn ẹ́ lójú ewo. Ṣàléwá ni, bẹ́ẹ̀ ni, mi ò mẹ́ni tó ṣú, mi ò sì mẹ́ni ó bí òógùn ẹ̀rẹ́. Mo fẹ́ kẹ́ lọ bá mi fi làkàlàkà, kẹ́ ẹ fi lògbòlògbò, kẹ́ ẹ fi dùgbẹ́dùgbẹ́.
Ah, tó ń aṣẹ́wó nìkà.
Ṣé ẹ rojú ayé o? Ṣé ẹ rojú ayé? Tóun ìkànnì o. Oúnjẹ wọn fojú aláṣejù alábùkù
Wò mí, ẹ̀yin tẹ́ máa ń sẹ́yẹ lẹ́nu ni owó tó pa ọ́.
Ẹ jọ bàbá ń bẹ wèrè yìí o, ẹ jọ àwọn bóyá bá ń bẹ kó fún mi lárùn yẹn o, ọwọ́ ẹ̀ lọ mọ̀ kú ọ́ yẹ́ yẹ́ mọ̀ kú ọ́. Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Lẹ́ẹ̀lẹ́ ẹ̀yà bùsọ̀ bùsọ̀ ẹ̀ ó ṣe yọnu ẹjọ́ púpọ̀ ni aláyé bàjẹ́ lórí ibú ẹ má bínú.
Abẹ́rẹ́ Sójú yìí ti já báyìí.
nǹkan. Ọjà àti rójú àṣebi.
Olùdìgbì.
Ẹ dókítà, kí wàá ní ṣíṣe báyìí?
Ọjọ́ tá a bá ti morúkọ ikú, ikú ò tún pani mọ́. Ọjọ́ tá a bá morúkọ àrùn, àrùn tún gbé ni dè. Olùdìgbì kì í ṣe àjòjì mi. Ẹ jẹ́ ká lọ.
Ẹ já lọ.
Níbo? Ọlọ́run sọ yín.
Ọba lọmọ ni.
Ọlọ́run ní jẹ́.
Olùdìgbì, ìwọ ni. Ìmọ̀ ṣe ẹ̀ṣẹ̀ iná la fi mọ́. Iná ń jọ lórí omi. Òkùnkùn bírímù bírímù la fi wọ́. Ayé rẹ bá bì. Ó yá padà.
Olùdìgbì iná sẹ́ ẹ̀jẹ̀ lómi rẹ̀. Ọwọ́ rẹ̀ sàlá mi. Olùdìgbì, ọ̀rọ̀ àwọn ìlànà rẹ̀. Ọbẹ̀ mi sàlá mi. Gbà ẹ yẹ ní mo iná jọrọ.
Olùdìgbì bẹ pè é bàtàkàtà. Wọ́n fi àkókò yìí ra ẹ̀jẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí. Ẹ̀jẹ̀ tó fẹ́ mẹ́mẹ́. Ọ̀rọ̀ àwọn tó fẹ́ mẹ́mẹ́. Gbà á! Gbà á!
Ẹ jọ̀ọ́, a lọ sí ọ́fíìsì Dr. Kuye.
Oh, wọ́n wà náà.
Oh, Dr. Kuye.
Ẹ káàsán. Thank you. Ah, Dr. Kuye, ẹ má sọ fún mi pé ẹ rántí ojú wa mọ́.
Ẹ má bínú, mi ò rántí.
Ah, Fọlákẹ́mi àti Ṣaléwá tí wọ́n ní problem àkùkọ ìyàgbọ́nkọ́ nígbà yẹn.
Oh. You people with the metaphysical phenomenon. Ah, ọjọ́ ti pẹ́ o.
Yes, 4 years now.
Wow, good to see you again. Òun lẹ tún ti wá rẹwà sí báyìí.
Àdúpẹ́ fọlọ́.
Ah, that's good.
Yeah.
Àṣé kò wá sí ìdarí ewu yín lọ́sàn-án?
Actually, iṣẹ́ NGO náà ló gbé wa débí báyìí. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ti gbọ́ wípé Fọlákẹ́ ọ̀rẹ́ mi ni newly elected local government chairman Akinyele.
Wow, big congratulations to you, madam.
Thank you.
Ṣé mo pé mo gbọ́, but mi ò lè connect orúkọ yẹn mọ́ yín. Ṣẹ̀ṣẹ̀ wá yé mi sí ni. Congratulations once again, madam.
Thank you.
Ah, kí ni nǹkan tí NGO yín fẹ́ ṣe fún wa báyìí o?
I create subsidy program fún àwọn tí ò bá ní health insurance, tí owó hospital wọn tó fẹ́ ga ju agbára wọn lọ. Ripples and Flakes, wọ́n máa san 50% nínú owó wọn.
Wow, that's incredible. Ah, no. Ah, you're doing a very great job, I must say. But tí n bá sọ nǹkan kan fún yín, ẹ ní believe. Ṣé mo kọ́ the first person tó máa kọ́ jàǹfààní subsidy yín, èèyàn mímọ́ yín ni.
Really?
Mr. Adébárè. Kódà mo ṣẹ̀ṣẹ̀ ní kán discharge wọn nígbà tán rí hospital bills wọn san mọ́.
Ẹni sùúrù o, Débàrè. Débàrè ò rí owó hospital sọ. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe wọ́n?
Madam, nǹkan mà ti change gan. Láti bí oṣù 2 sí iná ti ní epididymitis.
Ẹ jọ̀ọ́, Dr. Kuye, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀, àwọn náà nọ́mbà ẹ̀.
Ṣé wọ́n sọ̀pá ni?
Mọ́mí, ẹ ní láti mọ̀ ọ́ nínú ẹ dá wọn padà sí wọ́ọ̀dù. Lọ́dún yìí, èèyàn púpọ̀ nínú ní ọ̀rẹ́ láti sọ bí.
Ẹ wò, ẹ rántí wọn.
Fọlákẹ́.
Yeah.
Fọlákẹ́, ìwọ lọ́lọ́run lò, ìwọ lọ́lọ́run lò láti ràn mí lọ́wọ́. Ó ṣe ọkọ mi. Àṣírí ẹ ò ní tú, aláàánú ò ní fìwọ náà sílẹ̀ o, wàá máa ráàánú gbà ní. Àìsàn tó lágbára jù ẹ lọ, Ọlọ́run ní jẹ́ kó kàn ẹ́. Ó ṣe ọkọ mi.
Àwa tá a ti lọ tá a ti dé. Ṣàlẹ́wà, it's okay. Bàbá.
Thank you. Thank you.
Ẹ lè yọjú sí mi lọ́fíìsì.
Ẹni tí mo bá jẹ kó dárí jì mí. Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ òye. Ibi tó ti ń tu ló ń pè ní túdé, ibi tó ti ń dè ló ń pè ní gbédé. Olúbọ̀bọ̀ ti rí bọ̀ bàbá ẹnu, ẹnu tèmi kó má ṣe kú pa mí o àyè. Ẹnu tèmi ò kó má pa mí o èé. Olúbọ̀bọ̀ ti rí bọ̀ bàbá ẹnu, ẹnu ẹni nílà ni. Gbà mí o, gbà mí o, Ọlọ́run ọba lọ́wọ́ ayé o àyè. Ẹ má máa forí jálé agbọ́n o à. Àkùkọ ìyàgò kan. Ẹ má máa forí jálé agbọ́n o ẹ. Àkùkọ ìyàgò kan. Ẹni forí jálé agbọ́n, agbọ́n ta ni àtàgbé o. Àkùkọ ìyàgò